Rise up as we are singing this chorus
Dúró nígbà tí a ó kọrin yìí.
to back up what the choristers have rendered. I believe we know the song.
Mo gbàgbọ́ pé a mọ̀ ọ́.
Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o.
Ọjọ́ tá a bá pàdé ní Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ tá a bá pàdé ní Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ tá a bá pàdé ní Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ tá a bá pàdé ní Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o.
Amen.
Amen.
Di ojú ẹ kó gbàdúrà.
Close your eyes and pray.
Orin táwọn ẹgbẹ́ akọrin kọ wípé
The choir administration says
pé ìgbà tá a bá dọ̀run rere,
that when we get to heaven,
báwo ni ayọ̀ wa yóò ti pọ̀ tó?
How will our joy be?
Ìgbà tá a bá rí Jésù,
When we see our Lord Jesus, We shall have the joy of victory.
a ó yọ̀, a ó kọrin ìṣẹ́gun. Orin tí a kọ sọ wípé
The song we render says
ayọ̀ ayọ̀lé
that we shall have joy over joy.
ni a ó ní
We will have multiple joy.
ní ọjọ́ tí èmi àti ìwọ tá a bá pàdé ní paradíṣe.
When you and I meet in paradise, you will now pray for yourself.
Wọ́n wá gbàdúrà fúnra ẹ̀. Lord, give me the power
Olúwa, Olúwa, fún mi ní agbára
to run this race successfully to the end.
láti lè sá eré ìje yìí títí dé òpin.
Let me end my race in paradise,
Olúwa, jẹ́ kí n lè parí eré ìje mi sí paradíṣe,
where I will rejoice with other redeemers.
níbi tí wọ́n ti ní ayọ̀ kíkún pẹ̀lú àwọn onígbàgbọ́ yòókù.
Pray to God.
Gbàdúrà sí Ọlọ́run. Bàbá, ní orúkọ Jésù, Olúwa, ràn mí lọ́wọ́ láti sá eré ìje mi lásàádópin, kí n sì sá kí n yọjú sí paradíṣe, kí n sì wà ní ayọ̀ púpọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ yòókù ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ n kú sọ́nà bí àjọ, má jẹ́ n ṣorí ibú lójú ọ̀nà ìgbàgbọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Oore ọ̀fẹ́ ìdúró dópin, Olúwa fi fún mi. Amen.
Lord Jesus, you are our Redeemer. We are waiting. We want to hear from you today. Bible says, "Comfort ye my people." If there's any time we need the voice to comfort us, is at this terrible time when everything is so tight, there is distress, fear, insecurity everywhere. So this morning, speak to us the word of comfort in Jesus' name.
Amen.
The word that will motivate us, that will encourage us, that will empower us to keep on running the race no matter what we are passing through in Jesus' name.
Amen.
Thank you because you have answered prayer.
Thank you, Lord.
In Jesus' mighty name I pray.
Amen. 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 In Jesus' name.
Praise the Lord.
Ẹ ké hallelujah.
Be seated.
Ẹ jẹ́ ká jókòó.
We are reading from Isaiah chapter 35, verse 10.
À ń kà láti inú ìwé wòlíì Àìsáyà orí 35 ẹsẹ̀ 10.
Isaiah 35:10.
Ìwé wòlíì Àìsáyà orí 35 ẹsẹ̀ 10.
And the ransom of the Lord shall return and come to Zion with songs and everlasting joy upon their heads. They shall obtain joy and gladness, and sorrow and sighing shall flee away.
Àwọn ẹni ìràpadà Olúwa yóò padà. Wọ́n wá sí Síónì tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lé orí wọn. Wọ́n rí ayọ̀ àti inú dídùn gbà. Ìkáàánú òun ìmí ẹ̀dùn yóò sì fò lọ.
That Is the word of God.
Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
It says, "The ransom of the Lord
Ó wí pé, àwọn ẹni ìràpadà Olúwa wọ́n ó padà.
shall return." And we are coming back to Zion
Bẹ́ẹ̀ ni a ó padà wá sí Síónì
with joy and gladness.
ti ayọ̀ òun orin.
And that we shall continue rejoicing forevermore.
A ó sì tẹ̀síwájú láti máa yọ̀ níwájú Olúwa títí ayérayé.
Brethren,
Ará,
we are speaking this morning on the message titled Entering into the Unspeakable Joy.
À ń sọ̀rọ̀ lówùúrọ̀ yìí lórí àkòrí tó wípé wíwọ inú ayọ̀ tí a ò lè fi ẹnu sọ.
Entering into the unspeakable joy.
Wíwọ inú ayọ̀ èyí tí a kò lè fi ẹnu sọ.
And why do we need to understand this message?
Kí ni èrèdí tí àkòrí ọ̀rọ̀ yìí ṣe gbọ́dọ̀ yé wa?
We must understand that in this earth, our joy can never be forever.
A gbọ́dọ̀ mọ̀ wípé ayọ̀ wa ti inú ayé yìí kì í ṣe títí láéláé.
It's limited.
Ó ní gbèdéke.
Joy today, sorrow tomorrow.
Nínú ayé yìí, ayọ̀ lónìí, ìbànújẹ́ lọ́la ni.
In the experience we are having in this world is the mixture of joy and sorrow.
Àwọn ìrírí tí a ní nínú ayé yìí, ó ti fi hàn wá wípé nínú ayé yìí, àdàlù ìbànújẹ́ òun ayọ̀ ló wà níbẹ̀.
And we should not be embarrassed that we are having the mixture of joy and sorrow.
Èyí ò sì gbọdọ̀ máa jẹ́ ìyàlẹ́nu fún wa bí ohun tí ò ṣẹlẹ̀ rí pé èèyàn ní ìbànújẹ́ òun ayọ̀.
Why?
Kí ni èrèdí?
Jesus Christ does not promise us smooth passage from this earth to heaven.
Èrèdí ni wípé Jésù Kristi kò pinnu wípé a ó ní ìgbé ayé tí kò ní ìbànújẹ́ nínú ayé yìí ká tó lè dọ́run.
Neither does he promise us problem-free Christian's life.
Bẹ́ẹ̀ ni kò mà ṣe ìlérí ìgbé ayé Kìrìsìtẹ́nì tí kò ní ní ìṣòro, tí kò ní ní làálàá.
Understanding of this word of Christ will help us to understanding why Christians, dedicated, committed, righteous Christians are still experiencing sorrow in this world.
Níní òye èyí tó kún sọ́sọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti mọ èrèdí tí Kìrìsìtẹ́nì tó dúró déédéé, tí ojúlówó ọmọ Ọlọ́run yóò fi ní ayọ̀ lénìí tí yóò ní ìbànújẹ́ lọ́la.
In his words, he tells us what we will surely experience in our journey from earth to heaven.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ó sọ fún wa wípé nínú ayé yìí, a ó ní àwọn ìrírí yìí nínú ìrìn àjò wa sí ọ̀run.
And when we are having any of these experiences, count it as joy.
Nígbà tí a bá sì ń la àwọn ìrírí wọ̀nyí kọjá, ẹ jẹ́ ká ka ohun gbogbo sí ayọ̀.
Don't be embarrassed.
Ẹ má jẹ́ kó tiẹ̀ máa yà wá lẹ́nu.
Don't be discouraged.
Ká má sì máa gba jẹ́ kí ọkàn wa rẹ̀wẹ̀sì.
Even though you are shedding tears,
Bí ó tilẹ̀ jẹ́ pé à ń sin omijé,
even though you are so sorrowful,
bí ó tilẹ̀ jẹ́ pé a kún fún ìbìnújẹ́,
just continue moving on.
ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Because one day we are entering into everlasting and unspeakable joy.
Nítorí pé ní ọjọ́ kan a ó wọ inú ayọ̀ ayérayé, ayọ̀ tí a kò lè fi ẹnu sọ.
This, I pray, will be our portions in Jesus' name.
Mo gbàdúrà wípé èyí yóò jẹ́ ìpín tiwa ní orúkọ Jésù, àmín.
What are these experiences that Jesus says we are going to have?
Kí wá ni àwọn ìrírí tí Jésù Kristi sọ wípé a ó là kọjá wọ̀nyí?
It's not maybe we commit sin,
Kì í ṣe pé kò dìgbà tí a bá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀.
but we have to pass through all these experiences.
Ṣùgbọ́n síbẹ̀ a ní láti la àwọn ìrírí wọ̀nyí kọjá.
Number one,
Àkọ́kọ́,
we have the yoke or cross we are carrying.
A ní àjàgà tàbí àgbélébùú èyí tí à ń gbé.
There is a yoke that we are carrying, and that is our cross.
Àjàgà kan wà ní ọrùn wa èyí tí à ń gbé, èyí tó dúró gẹ́gẹ́ bí àgbélébù fún wa tí à ń gbé.
And this yoke or cross is the mark of identifying with Jesus Christ.
Àjàgà àbí àgbélébù yìí, ó gan ni àmì ìdánimọ̀ wa pẹ̀lú Kristi.
Without cross or this yoke, you are not part of the followers of Jesus Christ.
Láì ṣe pé o bá ní àjàgà yìí tàbí kò ní àgbélébù tirẹ̀, o ì ṣe alátẹ̀lé Kristi.
Matthew 10, Matthew 11,
Ìwé Mátí orí 11, ẹsẹ̀ 29.
verse 29. Matthew 11:29.
Ìwé Mátí orí 11, ẹsẹ̀ 29.
"Take my yoke upon you and learn of me, for I am meek and lowly in heart, and ye shall find rest unto your souls."
Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ò sì rí ìsinmi fún ọkàn yín.
Take my yoke upon you.
Ẹ gba àjàgà mi sí ọrùn yín.
In the course of carrying the yoke or the cross, you are going to have a lot of troubles. But do not worry if you say, ah, you so enter into eternal rest.
Ní gbígba àjàgà Jésù sí ọrùn wa, a ó ní ọ̀pọ̀lọpọ̀ làálàá, a ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú, ṣùgbọ́n a gbọ́dọ̀ tẹ̀síwájú títí a ó fi rí Jésù.
Why yoke or cross?
Kí wá ní èrèdí tó fi jẹ́ àjàgà tàbí àgbélébùú?
In Luke chapter 9,
Nínú ìwé Lúùkù orí 9,
verse 23.
ẹsẹ̀ 23.
Luke 9:23.
Ìwé Lúùkù orí 9, ẹsẹ̀ 23.
And he said to them all, "If any man will come after me, let him deny himself and take up his cross daily and follow me."
Ó sì wí fún gbogbo wọn pé, bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, kí ó sé ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ijọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn.
This is the word of Christ.
Èyí ni ọ̀rọ̀ Kristi.
You want to be his disciple?
O fẹ́ jẹ́ ọmọlẹ́yìn Kristi?
Follow Christ.
O gbọ́dọ̀ máa tẹ̀lé ipasẹ̀ rẹ̀.
Deny yourself.
Ó sé ara rẹ̀.
He carried his own cross.
Nítorí pé Jésù Kristi ti gbé àgbélébù tirẹ̀ náà.
You have your own cross to carry.
Bẹ́ẹ̀ ni ìwọ náà ní àgbélébù tirẹ̀ láti gbé.
And don't throw it away.
O ò sì gbọ́dọ̀ jù ú dànù.
Carry your cross
O gbọ́dọ̀ gbé àgbélébù rẹ̀ kó o sì máa tẹ̀lé.
and follow him. When we are saying cross bearing,
Kí ló dé tí à ń sọ pé alágbélébù?
Cross bearing is not pleasant.
Gbígbé àgbélébù kì í ṣe ohun tó rọrùn.
It's not easy.
Kò rọrùn rárá.
But we have to carry this cross as a mark that we belong to Christ.
Ṣùgbọ́n a ní láti gbé àgbélébù wa gẹ́gẹ́ bí àmì pé a wà ní ìhà ti Kristi.
And this cross we are carrying, when we get to Christ, we are going to lay it down at his feet and we receive crown instead of the cross.
Àgbélébù tí a sì ń gbé yìí, a ó gbé títí tí a ó fi rí Jésù, tí a ó pààrọ̀ àgbélébù náà pẹ̀lú adé.
So, brethren,
Nítorí náà, ará, Jésù wípé,
Jesus says, you have a yoke or cross to carry.
pé a ní àjàgà tàbí àgbélébù láti gbé.
I don't know your own cross or the yoke you are carrying. Do not be embarrassed. Carry on. It will soon be over.
Èmi ò mọ irú àgbélébù tí ìwọ ń gbé tàbí irú àjàgà tó wà ní ọrùn rẹ. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu, tètè máa fi tayọ̀tayọ̀ gbé kó sì máa tẹ̀síwájú.
The grace and power to carry our own cross to the end of our journey, God will give to us in Jesus' name.
Amen. Oore ọ̀fẹ́ àti agbára láti tẹ̀síwájú nínú gbígbé àgbélébù àti àjàgà wa tayọ̀tayọ̀ títí tí a ó fi rí Jésù, kí Olúwa kí ó fi fún wa. Àmín.
Number two, the second experience we are having as Christians.
Ìkejì, Ìrírí kejì tó ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lójúlówó.
That is hatred by unbelievers.
Ó ní ìkórìíra láti ọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́.
Hatred by unbelievers.
Ìkórìíra láti ọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́.
Even in your household,
Nínú agbo ilé rẹ pàápàá,
if there are unbelievers there,
bí a bá rí àwọn aláìgbàgbọ́ níbẹ̀, wọ́n kórìíra rẹ.
they will hate you. In your place of work, the unbelievers there will hate you.
Níbi iṣẹ́ rẹ, àwọn aláìgbàgbọ́ tó wà níbẹ̀ wọ́n kórìíra rẹ.
Even in the church,
Nínú ìjọ Ọlọ́run,
those who are just bench warmers
àwọn tó jẹ́ pé wọ́n kàn mága gbóná lásán ni,
are not really Christians.
tí wọn ò ṣe Kìrìsìtẹ́nì lójúlówó, wọ́n kórìíra rẹ.
They will hate you. Do not be embarrassed.
Má jẹ́ kó tiẹ̀ yà á lẹ́nu rárá.
It is part of your experience as a Christian.
Ó jẹ́ ara àwọn ìrírí tó là kọjá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
You will be hated by unbelievers for speaking the truth.
A kórìíra rẹ látọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́ fún òótọ́ sísọ.
Unless you are not speaking the truth, it is then they cannot hate you.
Àyàfi tó o bá sọ òdodo ọ̀rọ̀ nìkan ni wọn ò fi ní kórìíra rẹ.
But if you are telling them their errors, their sins, their mistake all the time, they will hate you.
Tí ó bá jẹ́ pé gbogbo ìgbà ni ò ń dá wọn lólobó àwọn ohun tí wọ́n ṣe, ìkùnà wọn, ohun tó kù díẹ̀ káàtó tí ò ń bá wọn sọ, wọn kórìíra rẹ dandan ni.
But don't hate them back.
Ṣùgbọ́n má kórìíra wọn padà.
They may hate you.
Wọ́n kórìíra rẹ.
Don't hate them back.
Ṣùgbọ́n ò gbọ́dọ̀ kórìíra wọn padà.
So that they will not drag you to hell.
Wọ́n má bàa wọ́ ọ papọ̀ pẹ̀lú ara wọn lọ sọ́run àpáàdì.
John chapter 15.
Ìwé Johannu orí 15.
Let us hear the word of Christ.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Kristi.
John 15,
Ìwé Johannu orí 15,
verses 18 and 19.
ẹsẹ̀ 18 àti 19.
John 15, 18 and 19.
Ìwé Johannu orí 15, ẹsẹ̀ 18 àti 19.
If the world hates you, he know that it hated me before it hated you.
Bí ayé bá kórìíra yín, ẹ mọ̀ pé ó ti kórìíra mi ṣáájú yín.
If he were of the world, the world would love his own. But because ye are not of the world, but I have chosen you out of the world, therefore the world hated you.
Ìbá ṣe pé ẹ̀yin ṣe ti ayé, ayé ìbá fẹ́ àwọn tirẹ̀. Ṣùgbọ́n nítorí tí ẹ̀yin kì í ṣe ti ayé, ṣùgbọ́n èmi ti yàn yín kúrò nínú ayé, nítorí èyí ni ayé ṣe kórìíra yín.
What does that mean?
Kí ni èyí túmọ̀ sí?
When the unbelievers love you, check yourself.
Tí àwọn aláìgbàgbọ́ bá ti fẹ́ràn rẹ, yẹ ara rẹ wò.
If those who are on the other side are not Christian like you and they are not sanctified Christian, if they love you and they are praising you, they are flattering you, check yourself.
Tí àwọn tó bá wà ní ìhà kejì tí wọ́n ń ṣe ẹni Ọlọ́run, tínú wọn bá ti ń dùn sí ọ, tí wọ́n ń ṣe bàbá rere màmá kẹ̀ fún ọ, tètè yá gbé ìgbé ayé tìrẹ gan yẹ̀ wò.
You are not living in the light of the truth. You are not living in the light of the truth.
Ó túmọ̀ sí wípé ò gbé nínú ìmọ́lẹ̀ òdodo.
You are not telling them what you are supposed to tell them.
Bẹ́ẹ̀ ni ò sọ fún wọn àwọn ohun tó yẹ kó o máa sọ fún wọn.
God tells Ezekiel,
Ọlọ́run sọ fún wòlíì Síkẹ́lì, ó ní sọ fún àwọn ìkà ènìyàn pé kì yóò dára fún wọn.
say to the wicked, it shall not be well with them. As simple as that.
Ó rọrùn.
So, brethren, if we are speaking the truth all the time, we shall be hated.
Ará, tó bá jẹ́ gbogbo ìgbà ni à ń sọ òdodo ọ̀rọ̀, ayé ò kórìíra wa.
And not by fellow genuine sanctified Christians.
Àti pé kì í ṣe láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run tí a yàn.
But the unbelievers are fake Christians.
Àwọn aláìgbàgbọ́ wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ayédèrú.
The grace and power, therefore, to withstand the hatred without hating them back, God will give to us in Jesus' name.
Amen. Oore ọ̀fẹ́ láti dúró déédéé nígbà tí wọ́n bá tẹ̀ ń kórìíra wa, káwa náà má ṣe kórìíra padà, kí Olúwa kí ó fi fún wa ní orúkọ Jésù, àmín.
Number three, the third experience we are having as Christians,
Ìkẹta. Àwọn ìrírí tí à ń kẹta tí à ń ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
we will experience persecution and tribulation.
Ó ní inúnibíni àti ìpọ́njú.
Persecution And tribulation.
Inúnibíni àti ìpọ́njú.
Why?
Kí ni èrèdí?
For us living a godly life, we shall be persecuted.
Fún wa láti gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, wọ́n ó ṣe inúnibíni sí wa.
Because living godly life is contrary to the way of the world.
Nítorí pé ìgbà tí a bá ń gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, ó jẹ́ èyí tó lòdì sí àwọn tó ń gbénú ayé.
We face persecution and tribulation.
A ó dojúkọ inúnibíni àti ìpọ́njú.
In the book of John 15,
Nínú ìwé Johannu orí 16.
John 15,
Johannu orí 15.
verse 20.
Ẹsẹ̀ 20.
Remember the word that I said unto you, the servant is not greater than his Lord. If they have persecuted me, they will also persecute you. If they ate and kept my saying, they will keep yours also.
Ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ti ṣe inúnibíni sí mi, wọ́n ṣe inúnibíni sí yín pẹ̀lú. Bí wọ́n bá ti pa ọ̀rọ̀ mi mọ́, wọ́n sì pa tiyín mọ́ pẹ̀lú.
So that is the word of Christ.
Èyí ni ọ̀rọ̀ Kristi.
If they persecute me,
Tí wọ́n bá ṣe inúnibíni sí mi, ìwọ náà máa ń retí inúnibíni.
be expecting the same thing. In John 16,
Nínú ìwé Johannu orí 16, ẹsẹ̀ 33.
verse 33. John 16, 33.
Johannu orí 16, ẹsẹ̀ 33.
These things I have spoken unto you, that in me ye might have peace. In the world ye shall have tribulation, but be of good cheer, I have overcome the world.
Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.
This is the word of Jesus Christ.
Èyí ni ọ̀rọ̀ Jésù Kristi.
He said, we shall be persecuted,
Ó wí pé, ó ní a ó ṣe inúnibíni sí wa.
but we should be happy
Ó ní ṣùgbọ́n ká máa yọ̀ nínú inúnibíni.
because he has overcome the world.
Nítorí pé òun ti ṣẹ́gun ayé fún wa.
Second Timothy chapter 3,
Ìwé Tímótì kejì orí 3,
verse 12.
ẹsẹ̀ 12.
Second Timothy 3:12.
Ìwé Tímótì kejì orí 3, ẹsẹ̀ 12.
Yea, and all that will live godly in Christ Jesus shall suffer persecution.
Ní tòótọ́, gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìgbé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù yóò farada inúnibíni.
That is to say that if you are not living godly life, there will be no persecution.
Èyí ni wípé tí o ò bá gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, o ò ní dojúkọ inúnibíni bí ó ti wò ó mọ.
But if really you are living godly life, those ungodly people, they will persecute you.
Ṣùgbọ́n tí o bá ń fẹ́ láti máa gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, àwọn ẹni tí kì í ṣe ti Ọlọ́run, wọ́n ó ṣe inúnibíni sí ọ.
When this happen, do not hate them.
Nígbà tí èyí bá ń ṣẹlẹ̀, má kórìíra wọn.
Do not talk ill of them.
Má sì ṣe sọ̀rọ̀ tí kò dára nípa wọn.
Don't pray against them.
Má tiẹ̀ gbàdúrà lòdì sí wọn.
Because Jesus says, you should pray for those that persecute us.
Nítorí Jésù wípé, ó ní ká máa gbàdúrà fún àwọn tí ń ṣe inúnibíni sí wa.
This is very important.
Èyí ṣe pàtàkì.
So we are going to experience persecution and tribulation for living a godly life.
Nítorí náà, àwa ní ìrírí inúnibíni àti ìpọ́njú fún ìgbé ayé ìwà bí Ọlọ́run tí à ń gbé.
Are you passing through that already?
Ǹjẹ́ ìwọ ti ń la inúnibíni yìí kọjá bí?
Take heart.
Mọ́kàn.
It will soon be over.
Yóò tó dópin.
I pray therefore the power to endure persecution and tribulation God will give to us in Jesus' name.
Amen. Mo gbàdúrà fún oore ọ̀fẹ́ àti agbára láti farada inúnibíni àti ìpọ́njú kí Olúwa kí ó fi fún wa ní orúkọ Jésù, àmín.
The fourth experience we are having as Christians,
Ìrírí kẹrin tí a ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì,
that is betrayal by friends and brethren.
òun ni pé àwọn ará àti ọ̀rẹ́ wa, wọ́n dà wá.
Betrayers by friends and brethren.
Dídà wá láti ọ̀dọ̀ ọ̀rẹ́ àti àwọn ará.
Satan Instigate betrayal against us for us to be broken and be discouraged.
Jésù Kristi.
Satan.
Sátánì òun.
Satan instigated betrayal against us for us to be discouraged and for us to be broken in the heart.
Sátánì ru àwọn èèyàn sókè láti lè máa dà wá fún wa láti lè má lè tẹ̀síwájú ní ojú ọ̀nà ìgbàgbọ́.
But we have to carry on.
Ṣùgbọ́n síbẹ̀ a gbọ́dọ̀ tẹ̀síwájú.
In Matthew chapter 24,
Nínú ìwé Mátíù orí 24, ẹsẹ̀ 10.
verse 10, Matthew 24:10.
Ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 10.
And then shall many be offended and shall betray one another and shall hate one another.
Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀, wọ́n sì máa ṣòfófó ara wọn, wọ́n sì máa kórìíra ara wọn.
Even between husband and wife,
Láàrin ọkọ àti aya,
there may be betrayal.
wọ́n ó máa dalẹ̀ ara wọn.
Among the siblings,
Láàrin ọmọ ìyá, wọ́n máa dalẹ̀ ara wọn.
there may be betrayal. Among bosom friends,
Láàrin àwọn ọ̀rẹ́ kòríkòsùn, wọ́n máa dalẹ̀ ara wọn.
there may be betrayal. Even among the brethren, there may be betrayal.
Láàrin àwọn ará nínú Olúwa, wọ́n máa dalẹ̀ ara wọn.
Now let us watch.
Ẹ jẹ́ á kíyèsí yìí.
In verse 12, Jesus says, "And because iniquity shall abound, the love of many shall wax cold."
Ní ẹsẹ̀ 12, Jésù wípé, Àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù.
Because of this betrayal, many people have withdrawn.
Nítorí ìwà àwọn ọ̀dàlẹ̀ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá wà lọ́wọ́ ara rẹ̀.
Many people are now passive. They could not carry on their ministry again.
Ọ̀pọ̀lọpọ̀ ló kàn jẹ́ pé kán má ṣàbí mi pé mo ṣe mi ò ṣe wá ni wọn ò tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́ mọ́.
Many people have been disappointed
Ọ̀pọ̀lọpọ̀ gan ni a ti jákulẹ̀.
and they now become cold.
Nítorí èyí, ìgbàgbọ́ wọn ti wá di tútù.
It's a terrible weapon in the hand of Satan at this end time.
Èyí jẹ́ irinṣẹ́ alágbára ní ọwọ́ Sátánì ní ìgbà òpin ìkẹyìn yìí.
When you are betrayed,
Nígbà tí a bá dalẹ̀ rẹ, ìwọ ṣáà máa tẹ̀síwájú.
just keep on going. Throw it off.
Ṣáà gbé dànù.
Shake it off.
Kó gba ara rẹ wúyẹ́.
Step up.
Kó o sì kó tẹ̀síwájú.
When you shake off that betrayal, then you are stepping over it to move higher.
Nígbà tó bá gbọ́n gbogbo ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n ti wù sí ọ, ó gba ara wúyẹ́, ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ó sì fi ṣàtẹ̀gùn láti tẹ̀síwájú.
Don't hate them.
Má ṣe kórìíra wọn.
Now, if somebody you have told him your secret and before you know it, you hear it everywhere. Do not begin to say, "Hey, I too I know now. Sometimes he said this." You have joined him in that problem.
Bóyá o tiẹ̀ sọ àṣírí rẹ àbí ohun tó ń là kọjá, o sọ fún ará kó tó mọ tó ṣẹlẹ̀, o ti ń gbọ́ nígboro, o ti ń gbọ́ káàkiri. Ìwọ náà má torí pé ó ní àṣírí sí ọ lọ́wọ́ kó wá sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ yìí náà ṣẹlẹ̀ sígbà kan rí. Má ṣe bẹ́ẹ̀, ìwọ ṣáà tẹ̀síwájú kó má bàa darapọ̀ mọ́.
Don't allow betrayal to make your love to wax cold.
Má gba ọ̀dàlẹ̀ láàyè láti kó bá ìfẹ́ tó ní sí Kristi kó di tútù.
The power therefore to endure betrayal without being affected negatively, God will give to us in Jesus' name.
Amen. Oore ọ̀fẹ́ àti agbára láti farada àwọn ìwà ọ̀dàlẹ̀ wọ̀nyí kí ìfẹ́ wa má ṣe di sí Kristi má ṣe di tútù, kí Olúwa kí ó fi fún wa. Àmín.
Then the fifth experience we are having as Christians,
Ìrírí karùn-ún tí à ń ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
we will have afflictions and possibly it may end in death.
A ní ìpọ́njú tó sì ṣeé ṣe kó yọrí síkú.
We will have afflictions
A ó ní ìpọ́njú.
and it may end in death.
Ìpọ́njú yìí sì lè yọrí síkú.
If we die in afflictions and we are still in Christ, we are lucky, we are marching to glory.
Tí a bá kú sínú ìpọ́njú, a ti ṣoríire nítorí wípé a wọ inú ògo lọ.
These afflictions and possible death is supreme price we are paying for following Jesus Christ.
Ìpọ́njú èyí tó lè yọrí sí ikú yìí, téyìí bá wá ṣẹlẹ̀ sí wa, a ó ní ẹ̀bùn iyebíye èyí tí a gbà gẹ́gẹ́ bí alátẹ̀lé Kristi.
That is why he says, "Do not love your life."
Èrèdí tí ó wí pé, ó ní má ṣe fẹ́ràn ayé rẹ.
And Paul says, because he did not love his life, but he had insured his life in the hand of Jesus Christ.
Paul wí pé, Nítorí pé kò fẹ́ràn ẹ̀mí rẹ̀, ó wá ti fi ẹ̀mí rẹ̀ pamọ́ sínú Kristi.
He knew that what he was experiencing will surely result to death.
Ó mọ̀ Ó mọ̀ wípé ìrírí òun yìí yóò yọrí síkú lọ́jọ́ kan.
But he said, "I know whom I believe."
Ṣùgbọ́n ó wípé, ó ní èmi mọ ẹni tí mo gbàgbọ́.
That's Second Timothy 1:12.
Ó wà nínú Timothy kejì orí 1 ẹsẹ̀ 12.
He says, "I know whom I believe."
Ó ní èmi mọ ẹni tí mo gbàgbọ́.
That thing I've handed over to him.
Ó ní èyí tí mo fi pamọ́ sí lọ́wọ́ ni.
He will keep it until the last day.
Ó ní yóò pamọ́. Ó ní títí di òpin ọjọ́.
Until that day.
Títí di òpin ọjọ́.
If you have insured your life into the hand of Christ,
Tí ìwọ náà bá ti fi ayé rẹ dókòwò sí ọwọ́ Kristi,
point of conversion,
ní ìpele àti pé ó yí padà, ó di ọmọ Ọlọ́run lójúlówó.
If you have handed your life unto Christ,
Tí o bá ti gbé ẹ̀mí rẹ lé Kristi lọ́wọ́, o ò tiẹ̀ ní máa bẹ̀rù ikú mọ́.
you won't fear death again. When they kill your physical body,
Nígbà tí wọ́n bá pa ara yìí,
your life in the hand of Jesus Christ,
ayé rẹ tí o ti gbé lé Jésù Kristi lọ́wọ́, wọn ò máa lè pa á.
they cannot kill it. That one will now march to glory.
Èyí gan ni yóò wá yan fanda lọ sínú ògo.
In Matthew 24,
Nínú ìwé Mátíù orí 24, ẹsẹ̀ 9.
verse 9. Matthew 24:9.
Ìwé Mátíù orí 24 ẹsẹ̀ 9.
Then shall they deliver you up to be afflicted and shall kill you.
Nígbà náà ni wọ́n fi yín fúnni láti jẹ níyà, wọ́n sì pa yín.
This is the word of Christ.
Èyí ni ọ̀rọ̀ Kristi.
He shall be handed over for affliction,
A ó fi yín fúnni láti jẹ níyà, láti pọ́n lójú.
persecution. They will even kill us.
Wọ́n tiẹ̀ lè pa wá gan.
The fact that witches or wizards or Boko Haram kill a Christian that is a genuine Christian is not a sign of weakness on the part of God or sin on the part of the Christian.
Pé oṣó, àjẹ́, Boko Haram, COVID-19 ó pa ọmọ Ọlọ́run, èyí ò mú wípé Ọlọ́run káàárẹ̀ tàbí Ọlọ́run ò lágbára láti gbarú ẹni bẹ́ẹ̀.
It's not that the Christian is a sinner.
Bí wọn kò sí ṣe pé bóyá ẹni bẹ́ẹ̀ ó jẹ́ lẹ́ṣẹ̀.
It's our cross.
Ó jẹ́ àgbélébù tiwa.
It's our cup of tea.
Ó jẹ́ ohun tá a ti yàn.
It's the price we have to pay.
Ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ san.
Because immediately they kill this body, we are marching on to glory.
Nítorí pé ní kété tí wọ́n bá pa ẹran ara yìí run, a ó ẹ̀mí wa ó lọ sí inú ògo.
That is the day of our coronation.
Èyí gan ni ọjọ́ ìgbàdé wa.
As they are killing you here,
Bí wọ́n bá ti ń pa ọ́ nínú ayé,
you are entering to glory.
bẹ́ẹ̀ ni ẹ̀mí rẹ ó lọ sínú ògo.
Jesus will exchange your cross with crown and be coronated.
Bẹ́ẹ̀ ni Jésù Kristi yóò ṣe pàṣípààrọ̀ àgbélébù rẹ pẹ̀lú adé, bẹ́ẹ̀ la ó sì ṣe ìwúyè fún ọ.
As people hear, your relation, your husband, your wife, your sibling, and so on, as they are weeping mourning, you have crown of glory in your eye, in your head, and you are singing, you are dancing in paradise.
Nígbà tí àwọn tó bá wà nínú ayé, bóyá àwọn ọmọ ni, bóyá ọkọ ni, bóyá ìyàwó ni, tó sì ń sọkún, ìyá lọ o, tọ̀ ń lọ o, ìwọ ti wà ní ọ̀run, o ti dé adé ògo, o ti ń kọrin, o ti ń yọ̀ níwájú Jésù Olúwa.
Brethren,
Ará,
if you are sure that your wife, husband, or anybody around you that is being killed or die is a genuine Christian,
tó bá dá ọ lójú pé bóyá arákùnrin rẹ, arábìnrin rẹ, ọmọ ni, ọkọ ni, aya ni, èyí tó ti kú, pé ó jẹ́ Kìrìsìtẹ́nì lójúlówó,
you don't need to cry.
O ò nílò àti banújẹ́ àti máa ṣọ̀fọ̀.
No matter the age of that person,
Kò tiẹ̀ ní fi ṣe ojú tí ọjọ́ orí rẹ̀ sọ lákòókò tó kú.
Don't cry.
Má tiẹ̀ sọkún kankan.
He's dancing in glory in heaven.
Tí ó bá jẹ́ pé ó wà ní ìhà tí Ọlọ́run kí ó tó kú, ó ti ń yọ̀ lọ́run nínú ògo.
Your is to just strive to To get yourself to the end and join him in glory.
Ìyẹn ni pé kó o làkàkà láti rí wípé ìwọ náà ó pàdé rẹ̀ lọ́run kẹ́ ẹ lè jọ yọ̀ papọ̀.
Brethren, we have yoke of cross to carry.
Ará, A mà ní àjàgà àti àgbélébù láti gbé.
We shall be hated.
A ó kórìíra wa.
We shall be persecuted and we shall have tribulation.
A ó ṣe inúnibíni sí wa, bẹ́ẹ̀ ni a ó ní ìpọ́njú.
We shall be betrayed.
A ó tiẹ̀ dà wá.
We shall be afflicted.
Bẹ́ẹ̀ ni a ó pọ́n wa lójú.
And even we shall be killed.
Ìpọ́njú yìí gan ó tiẹ̀ lè já sí pé kán pa wá.
But Jesus Christ warns us that except we endure all the above to the end, we cannot enter into the realm of eternal and unspeakable joy.
Ṣùgbọ́n Jésù Kristi kì wá nílọ̀, ó ní àyàfi tí a bá farada gbogbo kókó márààrún tí a ti mẹ́nubà wọ̀nyí títí dópin, ó ní a ò ní lè wọ inú ayọ̀ ayérayé àti ayọ̀ èyí tí a ò lè fẹnu sọ yìí.
He warned us in Matthew 24:13.
Ó kìlọ̀ fún wa nínú ìwé Mátí orí 24 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 13.
He says, He that shall endure unto the end, the same shall be saved.
Ó wí pé, Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà.
That is to say, he that shall endure all we have said will be our experience to the end, the same shall be saved.
Èyí ni pé tí mo bá lè forí ti gbogbo àwọn ìrírí wọ̀nyí títí dópin, pé a ó gbà mí là.
And we shall enter into the realm of eternal and unspeakable joy.
Bẹ́ẹ̀ ni a ó sì wọ inú ayọ̀ ayérayé àti ayọ̀ tí a kò lè fẹnu sọ.
The joy we are entering is unspeakable.
Ayọ̀ tí a ó wọ inú rẹ̀ kì í ṣe èyí tí a lè máa fẹnu sọ rárá.
And it's not temporary.
Kì í sì ṣe ayọ̀ tó wà fún ìgbà kan, ìgbà sáà ìgbà díẹ̀.
It is eternal.
Ó jẹ́ ayọ̀ ayérayé.
It's not the joy that be mixed with sorrow or maybe any negative things.
Bẹ́ẹ̀ ni kì í sì ṣe ayọ̀ tó ń dàpọ̀ mọ́ ìbànújẹ́.
We shall get there in Jesus' name.
A ó lè débi ayọ̀ ayérayé àti ayọ̀ tí a kò lè fẹnu sọ yìí ní orúkọ Jésù, àmín.
I say you shall get there in Jesus' name.
Mo ní a ó lè débẹ̀ lórúkọ Jésù, àmín.
The following can motivate us to endure all the above with joy.
Àwọn tí a máa fẹnu bà yìí yóò rú wá sókè, yóò ràn wá lọ́wọ́ láti lè wọ inú ayọ̀ yìí.
When we think of the following things, then no matter what we are passing through, we shall bear it with joy.
Tí a bá ń rò nípa àwọn tí a ń fẹnu sọ yìí, tí a ó sọ yìí, yóò ràn wá lọ́wọ́. Ohun tó kù tá a lè máa là kọjá kò ní jẹ́ ká káàárẹ̀.
The thought of the mansions that are being prepared for us in heaven to motivate us, drive us to continue with that experience.
Àkọ́kọ́ ni wípé èrò ilé aláruru èyí tí a ti pèsè sílẹ̀ fún wa lọ́run yìí, ó tó ohun tí ó bá tì wá gbọ̀ngbọ̀n láti tẹ̀síwájú.
John 14, 1 to 3.
Ìwé Johannu orí 14 ẹsẹ̀ 1 sí 3.
Jesus says, "Let not your heart be troubled.
Jésù wípé,
In heaven is a golden mansion.
Ilé aláruru wa ní ọ̀run, ó jẹ́ ilé wúrà.
It's golden forever.
Ó jẹ́ wúrà títí ayérayé.
Unlike the mansion on earth that after some years you see crack here, you see one thing there that you need to renovate. The mansion in heaven cannot be renovated.
Kò dàbí ilé tí à ń kọ́ ní ayé yìí tó jẹ́ pé ń gbó bá ń tó ọ̀pọ̀lọpọ̀ ọdún, á ti máa rí tó gidi ó máa lanu, tá a máa wá símẹ́ǹtì tá a fi tún ṣe, ṣùgbọ́n tí ọ̀run kò ní àtúnṣe rárá.
It's a golden mansion.
Ó jẹ́ ilé tó dára.
If you have seen the Buckingham Palace where Queen Elizabeth is living, and you see it pictorially with gold, in fact, you say, "Wow, I wish I have this one."
Tí ẹ bá rí ààfin èyí tó ń fẹnu tó ń sọ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ètò rẹ̀ tó kún fún wúrà, àwa gan a ó ní ìrírí èyí tó wà lọ́run fún wa.
But that is ordinary kitchen compared to our mansion in heaven.
Èyí yóò kàn jẹ́ pé ilé ìdáná lásán ni sí ilé aláruru tí Ọlọ́run ti pèsè fún wa ní ọ̀run.
So the thought of this mansion To motivate you to keep on with those experiences you are passing through.
Nítorí náà, àwọn èrò nípa ilé aláruru wa lọ́run yìí ó tó ohun tí yóò máa ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú nínú inúnibíni nínú ayé yìí kí a sì gbé àgbélébù wa.
God will open your eyes to see that mansion in Jesus' name.
Amen. Ọlọ́run yóò ṣí wa lójú láti rí àwọn ilé aláruru wa wọ̀nyí ní orúkọ Jésù, àmín.
The second thought, the thought of the great glory that we share with Jesus Christ.
Èròǹgbà kejì. Òun ní èrè ògo ńlá èyí tí a pín pẹ̀lú Jésù Kristi.
That great glory, shining glory that we are going to share with Jesus Christ is enough to drive us, motivate us to continue in this experience we are passing through.
Ògo ńlá yìí, ògo tuntun, ògo tí ò lábàwọ́n èyí tí a ó pín pẹ̀lú Jésù Kristi yìí, ó tó ohun tí yóò máa pẹ̀tù sí wa nínú tí a ó fi tẹ̀síwájú, tí a ó máa ní agbára sí i ní ojoojúmọ́ láti tẹ̀síwájú ní gbígbé àgbélébù wa.
The glory that we are having there is, it will surpass the glory of the world.
Ògo tí a ó ní ní ọ̀run yóò ju ògo ayé lọ.
Because it's the glory that is unspeakable.
Nítorí pé ó jẹ́ ògo tí a kò lè máa fẹnu júwe rẹ̀.
The glory that ordinary eyes can behold.
Ó jẹ́ ògo tí ojú lásán kò tiẹ̀ ní lè rí.
Because it's a shining glory of God.
Nítorí pé ó jẹ́ ògo Ọlọ́run èyí tí ó ń dán.
And if we think of that glory,
Tí a bá wá ń ronú nípa ògo yìí,
I want to share that glory with Jesus Christ.
a ó lè
We want to share that glory with Jesus Christ.
A ó máa fẹ́ láti pín ògo yìí pẹ̀lú Kristi.
Then we will not cave in to this experience we are passing through. We stand firm and struggle to the end.
Bẹ́ẹ̀ ni a ò ní èyí wọn máa ràn wá lọ́wọ́ láti lè má mú ẹ̀mí mímọ́ bínú. A ó tẹ̀síwájú nínú làálàá, nínú ìpọ́njú èyí tí à ń là kọjá títí tí a ó fi rí Jésù.
Brethren, let us hear what Paul has to say
Ará, ẹ jẹ́ ká gbọ́ ohun tí Paul fẹ́ wí
in 2 Corinthians
nínú ìwé Kọ́ríńtì kejì, orí 4,
chapter 4. Let us read 16 and 17.
ẹsẹ̀ 16 àti 17.
2 Corinthians 4, 16 and 17.
Ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 16 àti 17.
For which cause we faint not. That is, all these experiences will not allow us, we will not faint in spite of the experiences. For which we faint not. But though our outward man perish, yet the inward man is renewed day by day.
Nítorí èyí ni àárẹ̀ kò ṣe mú wa, ṣùgbọ́n bí ọkùnrin tí òde wa bá ń parun, síbẹ̀ ọkùnrin tí inú wa ń di titun ní ojoojúmọ́.
17.
17.
For our light affliction, which is but for a moment, worketh for us a far more exceeding eternal weight of glory.
Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa.
Only if we can endure to the end.
Kìkì tí a bá lè forí tì í títí dé òpin nìkan.
He will share the glory with Jesus Christ.
Nígbà náà ni a tó lè pín ògo ńlá yìí pẹ̀lú Jésù Olúwa.
The grace to endure to the end, God will give to us in Jesus' name.
Amen. Oore ọ̀fẹ́ láti forí tì í títí dópin kí Olúwa kí ó fi fún wa ní orúkọ Jésù, àmín.
The third thought that will drive us further.
Ìkẹta. Ìdí kẹta tí yóò fi ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú.
The thought of eternal and perfect rest from all conflict and toil.
Òun ni èrò ayérayé àti èyí tí ó pé tó jẹ́ ìsinmi tí a ó fi sinmi kúrò nínú gbogbo làálàá ayé yìí.
The thought of eternal and perfect rest
Èròǹgbà ìsinmi ayérayé èyí tí ó pé
that we are having, that we shall have rest from all conflict, problem, and toil.
èyí tí a ó ní ìdánilójú rẹ̀ wípé a ó lè sinmi kúrò nínú làálàá òun wàhálà ayé yìí.
In Revelation 14, verse 13.
Nínú ìwé Ìfihàn orí 14, ẹsẹ̀ 13.
Revelation 14:13.
Ìwé Ìfihàn orí 14, ẹsẹ̀ 13.
And I heard a voice from heaven saying unto me, "Write, blessed are the dead which die in the Lord from henceforth, yea, saith the Spirit, that they may rest from their labors, and their works do follow them."
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá ń wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún lé àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni lèmi wí, kí ìwọ kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn.
The moment we die in Christ,
Ní kété tí a bá kú nínú Kristi,
all these afflictions, all these problem, conflict, violence, fear is over.
gbogbo làálàá wa, ìbẹ̀rù wa, ìpọ́njú wa, pípanilé ní ìtàjẹ̀sílẹ̀ lọ́la, gbogbo rẹ̀ ó dópin.
Our works follow us
Bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ tá a ti ṣe nínú ayé yóò máa tọ̀ wá lẹ́yìn fún wa láti lè gba èrè.
for us to be rewarded. This eternal rest we shall attain it by His grace in Jesus' name.
Amen. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó ní ìsinmi ayérayé ní orúkọ Jésù. Àmín.
And the last but not the least, the fourth thought that should drive us to march on.
Èyí tó kẹ́yìn, èròǹgbà kẹrin
Yes.
Èròǹgbà kẹrin tí yóò ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú.
The thought of the morning of joy that will terminate our night of sorrow forever.
Ó ní èrò nípa ayọ̀ òwúrọ̀ èyí tí yóò fagilé ìrònú àti omijé alalẹ́ títí láéláé.
This world is full of darkness.
Ọ̀rọ̀ tí à ń sọ yìí, ayé yìí ó kún fún òkùnkùn.
This world, Night of sorrow,
Àṣálẹ́ ìbìnújẹ́,
night of fear,
àṣálẹ́ ẹ̀rù,
night of shedding tears.
Alẹ́ ìṣomijé.
But that day that we are living here, we are going to enter into the dawn or the morning of joy.
Ní ọjọ́ tí a ó kúrò níhìn gan-an, a ó bọ́ sínú ayọ̀ òwúrọ̀.
And all our sorrow is terminated.
Bẹ́ẹ̀ ni ìbìnújẹ́ wa yóò dópin.
In John 16,
Nínú ìwé Johannu orí 16, ẹsẹ̀ 20.
verse 20. John 16:20.
Ìwé Johannu orí 16, ẹsẹ̀ 20.
Verily, verily, I say unto you, that ye shall weep and lament, but the world shall rejoice, and ye shall be sorrowful, but your sorrow shall be turned into joy. Amen.
Amen. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin yóò máa sọkún, ẹ ó sì máa pohùn réré ẹkún, ṣùgbọ́n àwọn aráyé yóò máa yọ̀, inú yín yóò sì bàjẹ́, ṣùgbọ́n ìbìnújẹ́ yín yóò di ayọ̀. Àmín.
Situation will change.
Ohun gbogbo ó yí padà.
Those who are mocking you now,
Àwọn tí wọ́n yọ sùtì ètè sí ọ báyìí, àwọn tó ń fi ọ́ rẹ́rìn ẹlẹ́yà báyìí,
those who are laughing at you now, those who are rejoicing because you are suffering,
àwọn tí wọ́n ń dunnú sí àwọn làálàá tó ń là kọjá,
those who are happy that you are bearing your cross,
àwọn tínú wọn ń dùn bí o ti ń fi omijé gbé àgbélébùú,
their own joy shall change to sorrow,
ayọ̀ tiwọn yóò di ìbànújẹ́,
eternal sorrow.
Ìbànújẹ́ ayérayé.
But our own sorrow now will turn to eternal joy.
Ṣùgbọ́n ìbànújẹ́ ẹkún èyí tí à ń ní báyìí yóò wá yí padà, yóò di ayọ̀ ayérayé. Àmín.
Revelation 19:7.
Ìwé Ìfihàn orí 19, ẹsẹ̀ 7.
Revelation 19:7.
Ìwé Ìfihàn orí 19, ẹsẹ̀ 7.
Let us be glad and rejoice and give honor to him, for the marriage of the Lamb is come, and his wife had made herself ready.
Ẹ jẹ́ kí a yọ̀, kí inú wa kí ó sì dùn gidigidi, kí a sì fi ògo fún un, nítorí pé ìgbéyàwó Ọ̀dọ́ Àgùntàn dé, aya rẹ̀ sì ti múra tán.
The way the earthly bride is happy on the day of her wedding, That is the way we are going to happy even more than that when we are going to be married to Jesus Christ.
Gẹ́gẹ́ bí inú ìyàwó ti ń dùn ní ọjọ́ ìgbéyàwó rẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa ò ní ayọ̀. Ayọ̀ tiwa pàápàá yóò tiẹ̀ tún ju ti irú ìgbéyàwó ti ayé lọ nígbà tí a ó rí Jésù Olúwa.
The joy of bride on earth may be terminated on the night of wedding.
Nítorí pé ayọ̀ ìyàwó tí à ń gbé ó lè dẹ́kun ní àṣálẹ́ ọjọ́ ìgbéyàwó.
Some wives will be beaten on the very night of the wedding.
A ti rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó jẹ́ pé ní àṣálẹ́ ìyàwó ìgbéyàwó wọn, wọ́n lù wọ́n lálùbami.
The joy of bride on earth may be terminated when the marriage scatter.
Ayọ̀ ìyàwó tí ó ń yọ̀ ní ọjọ́ ìgbéyàwó yóò dópin nígbà tí ìgbéyàwó náà bá forí sọ́pọ́n.
The bride joy on earth may be terminated when what she thinks the husband has is fake. The husband is a deceit. Oh, she will cry and cry.
Ayọ̀ ọmọbìnrin tí à ń gbé níyàwó nínú ayé yóò dẹ́kun nígbà tí ó bá rí wípé ọkọ tó fẹ́ òun sílé, àṣé gbogbo mèremère tí ó sọ pé òun ní tí ọkàn rẹ̀ fi fà sí láti fẹ́, pé ayédèrú ni.
But when we are married to Jesus Christ,
Ṣùgbọ́n nígbà tí a ó bá fẹ́ wa, tí Jésù Kristi ó bá gbé wa níyàwó,
He can never forsake us.
kò máa lè dà wá.
He can never cheat us or divorce us.
Kò lè rẹ́ wa jẹ tàbí kó tiẹ̀ jáwé ìkọ̀sílẹ̀ fún wa rárá.
He can't slap us.
Kò tiẹ̀ lè gbá wa létí.
He be watching over us.
Yóò máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀ ní bí ọmọ lójú rẹ̀.
He will supply our needs.
Bẹ́ẹ̀ ni yóò máa bá ìní wa pàdé.
He will love us. He will not allow anything that is negative to move close to us.
Yóò fẹ́ wa débi pé kò tiẹ̀ ní gbà kí ohunkóhun tí ó ṣe lòdì kí ó tiẹ̀ ṣe wá rárá.
At this junction,
Ní ìkóríta yìí,
what do you choose?
èwo ló wá yàn o?
Earthly joy
Ṣé ayọ̀ nínú ayé yìí ni àbí ayọ̀ ayérayé ní ọ̀run?
or heavenly joy? Earthly joy that is mixed with sorrow
Ayọ̀ ayé èyí tó kún fún ìbànújẹ́ òun ayọ̀
or heavenly joy
tàbí ayọ̀ ti ayérayé
where there is no sorrow?
níbi tí ìbànújẹ́ kò sí?
Earthly joy that is temporary,
Ayọ̀ inú ayé yìí èyí tó wà fún sáà ìgbà díẹ̀,
at best 1,000 years,
ó pọ̀ jù bóyá bí 1,000 ọdún kan, ṣùgbọ́n ayọ̀ ayérayé tó jẹ́ títí láé ni kò lópin.
or heavenly joy that is eternal. Which one do you choose?
Èwo ló yan?
Bow down your head and speak to God.
Jọ̀wọ́ tẹ orí rẹ ba kó bá Ọlọ́run sọ̀rọ̀.
I urge you this morning, choose heavenly joy.
Mo rọ̀ ọ́ lówùúrọ̀ yìí pé kó o yan ayọ̀ ti ayérayé.
Therefore, brethren, tell God, anytime I experience all those things you have told me,
Nítorí náà, ará, sọ fún Ọlọ́run, ní ìgbàkúgbà tí mo bá ní ìrírí àwọn ohun tí ẹ ti sọ fún mi wọ̀nyí, Olúwa, ràn mí lọ́wọ́
help me, O Lord, to think of what I want to gain when I get to heaven,
láti lè máa ronú lórí àwọn èrè tí wọ́n gbà tí n bá dọ́run,
so that I will not compromise.
Kí n má bàa lè gbọ̀jẹ̀gẹ́.
I will not go back.
Kí n sì padà sẹ́yìn.
I will not throw away my cross. I will not throw away my cross.
Mi ò ní sọ àgbélébù mi dànù.
I will not hate those that hate me.
Mi ò ní kórìíra àwọn tó kórìíra mi.
I will not take vengeance.
Mi ò tiẹ̀ ní gbẹ̀san rárá.
I will pray for those that persecute me.
Wọ́n tún máa gbàdúrà ní fún àwọn tó ń ṣe inúnibíni sí mi.
I will endure betrayal
Wọ́n fara da àwọn ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n hù sí mi
and affliction.
àti ìpọ́njú.
Give me the grace, O Lord,
Olúwa, fún mi ní oore ọ̀fẹ́
so that I will endure to the end.
kí n bá lè forí tì í títí dópin.
And I will not throw away my cross.
Bẹ́ẹ̀ ni n ò sì ní ju àgbélébù mi dànù.
The experience I'm having as Christians, I will be having them with joy.
Àwọn ìrírí tí mò ń ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nítorí pé gẹ́gẹ́ bí pé mo fara mọ́ Jésù Olúwa, wọ́n máa ní síwájú sí i pẹ̀lú ayọ̀.
I will not curse you.
N ò sì ní padà.
I will not curse you.
N ò ní fi ọ́ ré.
I will not be bitter to you.
Bẹ́ẹ̀ ni n ò ní jẹ́ ohun rorò sí ọ.
The more I'm passing through this experience, the more I be loving you.
Bí mo bá ti ń la àwọn ìrírí wọ̀nyí kọjá, bẹ́ẹ̀ ni ìfẹ́ mi sí ọ yóò máa di púpọ̀.
And one day, I will be with you.
Wípé ní ọjọ́ kan, Wọ́n wà pẹ̀lú rẹ.
I will be with you.
Wọ́n wà pẹ̀lú rẹ.
Where all these expenses will fade away.
Nítorí náà, gbogbo àwọn tí mo là kọjá yìí, wọ́n wá gbàgbé rẹ̀.
Help me, O Lord, to endure to the end.
Olúwa, ràn mí lọ́wọ́ láti forí tì í títí dé òpin.
And wear crown.
Kí n sì lè gbé adé mi dé orí.
Pray unto God.
Gbàdúrà sí Ọlọ́run. Bàbá, ní orúkọ Jésù, Olúwa, mo gbàdúrà fún oore ọ̀fẹ́ ìmúdúródópin, oore ọ̀fẹ́ láti lè máa yọ̀ nínú inúnibíni, nínú ìpọ́njú. Ah, Olúwa, fi fún mi ní orúkọ Jésù.
In Jesus' name we have prayed.
Jésù. Amen.
While our eyes are closed,
Nígbà tí a ó di ojú wa síbẹ̀,
meditate on the wordings of this song.
Ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ lórí ohun orin wọ̀nyí.
I'm thinking when my Lord shall come. I'm thinking when my Lord shall come. I'm thinking when my Lord shall come again. I wonder how that day shall be. I'm thinking when my Lord shall come. I'm thinking when my Lord shall come. I'm thinking when my Lord shall come again. I wonder how that day shall be. Mú mi délé, mú wa délé o, mú wa débi sinmi ìtawóra. Mú wa délé, mú wa délé o, mú wa débi sinmi ìtawóra. Mú wa délé, mú wa délé o, mú wa débi sinmi ìtawóra. On the last day, on the last day, only true believers shall be raptured. On the last day, on the last day, only true believers shall be raptured. Our Lord and our God, we thank you. We glorify your name for a word like this you have spoken to us. Accept our thanks in the name of Jesus.
Amen.
We thank you for preparing us for your second coming. We thank you for making your word to come again to us afresh this morning, for us to check ourselves and prepare for your coming. Glory be to your name in the name of Jesus.
Amen.
Lord, as we have heard, the grace and power for us to put in our mind the beautiful mansion which you have prepared for us by your coming, Lord, put in our mind in the name of Jesus.
Amen.
The grace and power for us to remember and have in view the glory ahead.
Lord, is possessed into us today in the name of Jesus.
Amen.
The grace and power, O God, for us to remember the rest, the internal expected rest, which you will grant unto us on the last day. That He give unto us in the name of Jesus.
Amen.
And the remembrance for us to know that our sorrow will be terminated at the end when you come, grant unto us in the name of Jesus.
Amen.
None of us shall be found wanting on this day in the name of Jesus.
Amen.
Your servant that you have used this day, we pray you replenish and you refill in the name of Jesus.
Amen.
While we are counted worthy, he will not be found lost in the name of Jesus.
Amen.
While he is found worthy, we shall not be lost in the name of Jesus.
Amen.
And together we shall enjoy this unspeakable joy at the end in the name of Jesus.
Amen.
Whatsoever that want to make us to miss heaven, Lord, snatch it away from us in the name of Jesus.
Amen.
Those attitude in us that we find difficult to live, Lord, make us to have encounter with you and for us to repent genuinely and come close to you in the name of Jesus.
Amen.
Thank you, Lord, for the answers of prayers.
Lord.
Honor and glory be unto your name forever.
Hallelujah.
In Jesus' name I have prayed.
Amen. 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 In Jesus'